Ayé ń dògbò, ayé ń dògbò, ìlú tó lọ́ba tó níjòyè ń dògbò. Ajáwọ̀ ẹ̀wò róṣọ, jẹ́ ká lọ́dà wọ̀ ìwà bàjẹ́ dúró. Stop doing what will damage your soul. 'Cause not everything that is pleasant to the eyes are good. Ìwọ̀ntúnwọ̀nsì là ń ṣohun gbogbo. Omi àmujù ó lè pani lórí. Ayé, ayé ń dògbò. Ayé ń dògbò. Ń dògbò. Ayé ń dògbò. Ayé ká máa zọ zọ zọ.
Pẹ̀lẹ́ kúlé o. Ó ga. Ẹ pẹ̀lẹ́. Ẹ bọ̀, kí ló dé ẹ wọ́tà gbogbo àwọn plant yẹn?
Ọ̀rọ̀ àwọn kókó ọ̀hún yà ń lẹ́nu o, bá a ṣe ń fomi sí aláàní ẹ̀ǹgbẹ́ lójijì.
Ẹ̀yin orí kó fẹ́ máa yẹ́lò ní ẹ̀ ṣe ẹ̀ tọ́jú wọn náà. Kí lẹ wá ń ṣe? Gbogbo compound ló dọ̀tí. Ẹ ṣàmùpá àbọ̀n lé kí lè tẹ̀ ẹ̀ tẹ̀ ẹ̀
Adé tí àwọn bábà náà wọ́n wá gé kókó yìí.
Àṣẹ wa. Obìnrin ní ẹ̀nà ó pẹ̀lú mọ́tò. Ó báńkì mọ́tò bẹ́ẹ̀, ó ṣe tún wọlé tó báńkì lẹ̀. Kí ló dé? Take it easy. Ẹ wo, ká dúpẹ́ pé adé padà jẹ́ ká gbàdúrà.
Olúwa ṣe ẹ
Ó wẹ̀ wá jàre. Ṣẹ́wà! Ṣẹ́wà! Nàìjíríà la wà yìí o. This is Nigeria o.
Wo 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 wo, ẹ wo, ṣáà ṣe sùúrù, ṣe sùúrù. Ó yé mi o, ó yé mi, ó yé bó ṣe ń lọ o. Ah, ó mọ̀ pé kò ń ṣe tó lè tó ti máa pọlọ́pàá l'Amẹ́ríkà tó ṣàrà fi sílẹ̀. Ó ti gbọ́, Ọlọ́run máa gbàkóso. Ok, ó yá, jẹ́ ká pray. Heavenly Father.
Your head is pushing you. Orí ẹ yí tí n bá gbé báàgì torí àwọn màdàmú ni iṣẹ́ rẹ ni.
Iṣẹ́ tèmi ní kí n Má wọrí.
Kí ni kò gbẹ́rù?
Tán bá bí ọ̀dà mọ́ kò gbẹrù tán yẹn tó já wọn àbí olè Ìbàdàn.
Eyín èmi ẹnu ẹbí pọ̀nmọ́ kíkà tọ́ka tàánú orí nǹkan kò tu egbò.
Padà wá kó wá gbẹrù.
You are cooking yourself. Gbọ́ wàá gbé gbé láìsàlẹ̀ àfáànù.
Everything is looking so strange to me. Ìdí tí ìwà bàjẹ́ fi dòun ọ̀làjú. Wọ́n ní civilization lóde.
Ṣẹ́wà.
Ṣùgbọ́n gẹ̀rẹ́ ń bàjẹ́ ni.
Ṣẹ́wà.
Ṣe ló ń pọ́n.
Ṣẹ́wà.
Ohun ìbàjẹ́ yangan o, ọmọ mi. All the trees are losing their leaves. All the woods are losing their roots. And not one of them is worried. Ayé ń dògbò, ń dògbò. Ayé ń dògbò. Ìlú tó lọ́ba tó níjòyè ń dògbò. Ajá ń ẹ̀wò róṣọ.
Irọ́ ni o. Èmi pé gbogbo nǹkan tí Ṣẹ̀wà ń dánwò nìyẹn.
Kí ló tí ì gbọ́? Ó tí ì gbọ́ kankan. Aníṣẹ́wà, ìwà ẹ̀ bí ìwà kàtà ni. Tó bá jí láàárọ̀ báyìí, tó bá máa kémi àti bàbá ẹ̀ wá gbọ́ hi, hello, bó ṣe ń kí wa nìyẹn. Kò tiẹ̀ ń hùwà bí ọmọ tàbí nílẹ̀ Yorùbá rárá.
Are you serious?
Àfi bíi pé bíbá ẹ̀kọ́ láti ibi tá a gbé lọ sọ́hùn. Ó Dèdè bí ó dé adopt gbogbo lifestyle àwọn akátá, gbogbo ẹ̀ ló adopt. Bó ṣe máa máa wọṣọ, bó ṣe máa máa múra, bó ṣe máa máa ṣe gbogbo nǹkan bíi takátá ni. Wo, tó bá ṣe òun àti bàbá ẹ̀ ń gbà mí, àbó ṣèmi àti ẹ̀, ṣé wàá máa ń pọlọ́pàá fún wa? Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Irọ́ ni.
Ọlọ́pàá wá dé, wọ́n máa interrogate mi lórí ọ̀rọ̀ ọmọ tèmi, ọmọ tèmi fi inú mi bí.
Hey, This is serious.
Wo. Torí ẹ̀ ni mo ṣe ra invite ẹ̀ kó wá. Bá a ṣe wá sí Nàìjíríà yìí, àtàn wá ni o. Aṣọ gbogbo bọ̀ wá aṣọ lìdí kò fẹ́ wá gan tẹ́lẹ̀.
That's very good.
Ìwọ ló máa bá mi ṣiṣẹ́ yẹn. Ṣó mọ̀ pé mi àti dáàdì ẹ̀ á lè dúró sí by for long? Yàtọ̀ sí pé gbogbo businesses wà lọ́hùn. Ó lè yẹ ìgbà táwa gan lè stay out of America. We can't stay for too long. So jọ, torí Ọlọ́run, wàá máa bá mi mójútó láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ó máa, ìwọ náà máa move síbí ni o. Yes, wàá máa bá mi watch out fún kó lè máa bá mi put ẹ̀ through. Ojú mi dojú ẹ o.
No problem.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, mo mọ̀ pé o máa ṣe. Ojú mi dojú ẹ, jọ, torí Ọlọ́run, má yẹ káyé mi bàjẹ́.
Ọlọ́run ní jẹ́.
Please.
There's no problem. But sister mi, ṣe wà? Torí gbogbo nǹkan tẹ́ ṣe ń sọ yìí, ó sì ń yà mí lẹ́nu. Ṣe wà, baby mi? Kò sí problem, á take care.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀. Mo jẹ́rìí ẹ̀. Pẹ̀lú ọkọ mi. Káàbọ̀.
Ṣé wà, ṣe wà? Báwo ni, ṣé wà okay?
Àní ṣe ló ń pọ́n. Yé fohùn ìbàjẹ́ yangàn o.
Pẹ̀lẹ́, káàbọ̀ jàre. Kó àtàárọ̀.
Are losing their leaves. And not one
Hi.
Ṣe bí mo ti sọ fún ẹ látàárọ̀, irú ìwà tó ti adopt báyìí, má jẹ́ kó yẹ ẹ lẹ́nu.
Ó ti yé mi. Àló ti yé mi sẹ́.
And not one of them is worried.
Hi. Ṣé wà? Èmi hi.
Ondogbo.
Please, I want to locate you. We're open from Monday to Friday. Then on the Saturday, la máa run exclusive. But you can check the flyer.
Sure. Adéṣọwà, Adéṣọwà. Adéṣọwà.
Oh, oh. Ada?
Yeah.
Are you serious? Oh, longest time.
Is this you? Is this you?
Yes, this is me. Yeah, actually, I traveled Forever, like forever.
like forever.
How are you doing?
I'm fine.
I missed you so. Actually, I came here to make inquiry. Well, I make inquiry.
I actually work here. I trust the best gym.
So strange to me. In this environment I found myself. Could you please tell me? Ooh, ìdí tí ìwà bàjẹ́ fi dòun ọ̀làjú. Wọ́n ní civilization lóde. Ṣùgbọ́n gọ́dẹ̀ ń bàjẹ́ ni. Àní ṣe ló ń pọ́n. Yé fóun ìbàjẹ́ yangàn o, ọmọ mi. All the trees are losing their leaves, and not one of them is worried. All the woods are losing their roots, and not one of them is worried. Ayé ń dògbò, ayé ń dògbò, ìlú tó lọ́ba tó níjòyè ń dògbò. Ajáwọ̀ ẹ̀wò oróṣọ, jẹ́ ká lọ́dà ìwà bàjẹ́ dúró. Stop doing what will damage your soul. 'Cause not everything that is pleasant to the eyes are good. Ìwọ̀ntúnwọ̀nsì là ń ṣohun gbogbo. Omi àmujù ó lè pani lórí. Ayé, ayé ń dògbò. Ayé ń dògbò. Ń dògbò. Ayé ká máa zà zà zà.
Hello? Yeah, Ada, this is Shewa. Yeah, I'm there. Like, where's your place exactly? Okay, yeah, mo rí woman yẹn. Tó ń ta bọ̀lì lẹ́gbẹ̀ẹ́. Yes. Okay. I'm waiting. All right.
It's actually a very long story.
How come? What are you doing here? She working on you? I don't get.
This is where I live. Me, wá kí anybody.
You what?
Calm down. Kí ló ṣe ẹ́ now? Ṣé nǹkan kan ti gbé ẹ jẹ látìgbà tó ti dúró ni?
No, oh, I can't get me. I'm cool.
Okay, you are trying to compare it to while we were still in school, right?
Yes. With all your affluence and everything. How come? Kí ló wá ṣe mí báyìí?
It's a cool place now. Fun place.
A cool place?
Yes.
Yeah.
This is where I live now. So kí wá ni?
Oh, okay. But like, I don't get. Kí ló ṣẹlẹ̀? What happened?
How many questions do you want me to answer at once?
Just answer. I want you to answer. Dá mi lóhùn. Say anything.
Okay. Mo mọ̀ pé ó yà ẹ́ lẹ́nu pé life tí mo ń live my entire one school is quite different now. Okay. After school, I lost my dad. Then our family wọn wá láti East, wọ́n wá disturb èmi àti mọ́sí. Wọ́n kó gbogbo properties wọn, wọn ò lè jẹ́ ká mú nǹkan kan. So bẹ́ẹ̀mi àtẹ̀gbọ́n mi àtàbúrò mi, no jọ̀ọ́, don't make me cry.
No, you don't have to cry. Like, ah.
So bẹ́ẹ̀mi àtàwọn àbúrò mi àtẹ̀gbọ́n mi báyìí ń try láti survive. We ended up here and we don't have a choice.
You don't have a choice. Can you still, like, can I sit down?
Of course.
All right.
Hey, my baby.
And you stay here?
I live here.
Wow.
Má lọ máa ṣe bí ẹni pé nǹkan kan tó serious ni nà, kí ló ṣe?
Are you serious? Ṣé wọn náà lélẹ̀? And you're all dressed like this?
Yeah.
Wàá jáde nínú ilé, wàá dress up, you do everything. And you look this good.
Ṣe báwọn èèyàn ló ń gbé ibi, ṣé zoo níbí ni?
No, like, I'm just wondering, I'm bothered, I'm worried.
Can you just cut it? I've offered you everything in the world. Ó sọ pé ó fẹ́, kí ló fẹ́?
Nothing, nothing. Just sit down, sit down. How are you?
I'm fine.
Where's your sister? Where's your sister? I want to see her. And your brother.
Hey, one after the other. My sister is fine. My brother is fine. À ń sùn, à ń jí, à ń jẹun, à ń wọṣọ.
Ó ṣe kan tí mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ní anyways.
Iṣẹ́ mọ̀ pé ìgbà míì èèyàn kì í expect àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀. But then whatever life gives you, you just have to take it like that. Trust me.
Man,
So how are you? How is your mom? How is your dad?
Everybody's fine. Cool. I need to tell Mom. Màá sọ fún Mom sí, màá dẹ̀ sọ fún Popsi. A máa wá nǹkan ṣe sí, má tiẹ̀ worry. Gbogbo nǹkan tí mo bá yẹ get.
Yeah, never mind. It's nothing serious.
I'll just tell Mom. I'll sọ fún Mom, I'll sọ fún Popsi. I'll tell them everything. Like,
Àwọn òwò má yẹn sọ.
Yeah, nothing.
Levels don change o.
I'm with you.
I'm with you.
Stop, John.
Yeah.
Stop. Stop. Henry! Wetin happen? I don tell you, no dey give my sister anything again. Wetin happen now?
Na me dey change eye for.
If I change eye call, you won't beat me.
I mean dey rake for.
I'm raking for you, you won't beat me.
Bàbá má bàa mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, bákan lè bí ẹ sọ̀rọ̀.
Tí wọ́n bẹ̀rẹ̀ sọ̀rọ̀, ṣó fẹ́ nà mí ni? Kí ló ń ṣe ẹ́? Mo ní kó má fàbúrò mi Má fàbúrò mi kankan mọ́.
I go change eye for you o. Àpòjọ ìjà ìsìn
Wà á bójú ta jẹ́. Wà á bójú ta jẹ́.
Àwọn ló ń gbé díẹ̀ sí lọ́wọ́ ẹ̀. Tó ṣubú ni. I mean follow talk say what you want.
Wálé, má fàbúrò mi kankan mọ́.
Man, I don do.
Lọ́ máa ṣe òfin fún wa kó lè jẹ wá.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ tí ẹ fẹ́ ṣe. No dey collect that thing again. Mo ti ní kó má máa gbà kankan lọ́wọ́ ẹ̀. Kí ló ṣe?
Ade, wetin be your own?
Má gbà kankan lọ́wọ́ ẹ̀.
I don tell you, no dey shout for my head. Wetin happen?
Why you no dey hear word?
Na your life.
Why you no dey hear word?
Leave me now, na your life.
It's fine. I'm sorry, please. Sit.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé?
Lizzie.
Àṣọ mọ nǹkan tí mò ń fi kíní ṣe ni. Ó dẹ̀ mọ nǹkan tí mo fi ṣe kàn pretend bíi pé ò mọ̀ ni. Ó sọ pé kíní ni mo wá fi ń refresh brain mi. Tí temper mi bá high, ló máa ń cool temper mi. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ó dẹ̀ fi mí sílẹ̀ pẹ̀lú life mi.
That's Lizzie.
Lizzie.
Ṣé wà?
Yes. Yes. Are you serious? You're looking good. Wow.
You, and you too.
Yeah, you stay here too?
Yeah.
Lizzie, mo ti máa ń sọ fún ẹ, má máa gba nǹkan lọ́wọ́ Henry mọ́, kó down now, stop now. Stop now.
Kí ló gbà? Kí ni?
Bí ní 1 month, don't worry, jọ̀ọ́.
Are you?
Má dá lóhùn jàre. Sórí nǹkan tí mo gbà yìí, ó máa ń fún yàn ní life. Yeah. Don't worry, I'll teach you.
Don't mind her.
Let's go inside.
You not teach me, jọ̀ọ́.
Teach you what? Kí ló mọ̀?
All right, no problem. Come and sit down.
No, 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 let's go inside.
We should go inside.
Yes. Wàá ṣàdẹ̀ wọlé sí. Dídé jọ. Kí ló ń ṣe?
Inside.
Bọ́lá lọ́wọ́ wá gbójú fèrèsé, ọjà ti bọ́s, everybody ti sá lọ. Mo wá ń gbọ́dọ̀ wípé a gbèsè rèé.
Tó bá dúró, tó bá ti gba ẹ̀rù kọ́ọ̀rù.
Ayé ń dògbò, ń dògbò, ayé ń dògbò.
Ìlú tó lọ́ba tó níjòyè, ajá ń wẹ̀wò oróṣọ, jẹ́ ká lọ́dà wọn ìlú àbájẹ́ dúró.
What? Sorry, what happened? Like,
Sórí nǹkan tí mo gbà yìí, ó máa ń fún yàn ní life.
Stop doing what will damage your soul.
'Cause not everything that is pleasant to the eyes are good. Ìwọ̀ntúnwọ̀nsì là ń ṣohun gbogbo. Omi àmujù ó lè.
Báwo ni? Ọkọ mi, o fẹ́ jẹun àbí? Wo, ó lóúnjẹ kan special lóúnjẹ mo ti prepare fún ẹ. Ìyẹn ló máa jẹ. Màá bẹ́ẹ̀ ṣe.
Don't worry.
Máa ṣe, àní máa ṣe, máa wọ̀ mí fún ara mi. Ẹ ìwọ ọmọ tó jẹun láti jọ ètò tó wá fẹ́ jàjà jẹun sí. I will do it. Ẹ ṣé kí n bẹ́ẹ̀ ṣe ẹ fruit?
No, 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 no worry.
Àbí ká bẹ́ẹ̀ ṣe fresh orange juice?
Mom, I'm okay. Please.
You're getting so
Don't worry. I'm fine.
Are you sure?
Yeah.
You're getting so
Ẹ lọ jókòó, wá bẹ sáàfù ní tébù.
Getting addicted.
Àá ṣe tébù fún ẹ sí pẹ̀lẹ́.
I say you getting so addicted to this bad habit.
Kí ni wọ́n tún ṣe? Mo gbá kaná. Ó yá, ó yá, ó yá, ó yá.
Careful, careful, oh my girl, oh, oh. 'Cause you getting too addicted to this bad habit. 'Cause you getting too addicted to this bad habit. Oh, you're getting so hooked, you're getting so hooked to this bad habit. Oh, careful is the watchword. Careful is the watchword. Careful is the watchword. Careful is the watchword. You're getting addicted. You're getting addicted. You're getting addicted. You are not. Don't be so with this bad habit of yours. Ooh, you're getting so hooked to the habit that is so bad, oh girl. Getting addicted, Ooh, it's dangerous. Getting hooked to this bad habit is dangerous. It's dangerous. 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 It's dangerous. Dangerous.
Kò yóò understand. Oṣù àwọn ti yẹ.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ kú lé o.
Kí ló rẹ̀?
Wọ́n ń jó ni. Ẹ kú lé, ẹ káàbọ̀. Ijó ìṣe wa ń jó ilé kú o. Ṣé wà? Ó ga, ṣe bá dẹ̀ ti wọlé. We are back. Hello.
Kò lè gbọ́ yín, earpiece wà létí ẹ̀.
Tí ó bá gbọ́, àwọn ṣáà ríran.
Mọ́sí.
How are you, darling?
I'm fine. Kí ló dé? Thank you.
Bó ṣe grab ẹ̀, I need a drink. Let me have some. I just want A sip.
No, you can't have it, Mom. Let's dance, let's dance.
Mo bẹ́ẹ̀ jó yẹn lánàá.
Àjọ jàre.
Fún mi, jẹ́ kí n mu drink jọ.
A ní mi ò fún yín, ṣe dandan ni? Ẹ dẹ̀ fẹ́ bá mood mi jẹ́, I don't like it. Please.
Could you please tell me? Ìdí tí ìwà bàjẹ́ fi dòun ọ̀làjú. Wọ́n ní civilization ló dé.
What just happened? Where exactly did we go wrong? Because I don't get it.
Kò yé mi náà, ṣe bí ọ̀rọ̀ ara yẹn kíra yẹn dáadáa. Kò yé mi rárá rárá.
Yé fóun ìbàjẹ́ yangan o, ọmọ mi. All the trees are losing their leaves.
Níní ọlá, kí ló ṣẹlẹ̀ náà?
Ìwọ tiẹ̀ wàá ṣáà lè fi mi lómi mu.
Okay, sir. Omi àbí?
Ọmọ fún mi drink kí ló ń sọ?
Ó lè o máa mú náà ni à. Ó lọ bí sí.
Stop doing what will damage your soul. 'Cause not everything that is pleasant to the eyes are good.
How are you, daughter?
I'm fine. Hey, Dad.
Ẹ̀rẹ́ wo ló ń ṣe?
I'm good.
Wo ẹ gbọ́, ṣé wà sórí àwọn ìwà ẹlẹ́nujọ́ mẹ́ta yìí ó rí bákan, ṣé kò sí?
Ìwà mi? Dad, I don't get you. Kí ló ṣe wá mi? I don't really understand what you're saying.
Àsìní bó ṣe ń rí bí àgbẹ̀ yẹn sẹ́gbẹ̀ẹ́, má worry, má worry, má worry. Mo ti fẹ́ bi ẹ́ lé ìbéèrè kan ni. Ṣé o ti ní ọkùnrin kan tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de?
Ọkùnrin?
Yes.
Like, mi ò get nǹkan tẹ́ ń sọ. Ọkùnrin, mi ò understand. I don't understand what you're saying.
Everything you understand. It's like ló ń béèrè lọ́wọ́ mi. Kó n ṣe ọmọ kékeré mọ̀ náà. Like a boyfriend.
A boyfriend? Ọkùnrin? I don't have a boyfriend. Mi ò ní boyfriend.
Oh, any boyfriend?
Yes, I don't.
Oh well, ẹ̀ ń ṣọmọ kékeré. Even if you do, I don't see anything wrong in it. So yeah, o ti 18 now. So if you decide to any boyfriend nísìn, at least ẹ ní some years of courtship kó tó di pé àwọn afẹ́ra yín. Ṣùgbọ́n you see, ìbáṣọkùnrin ni ìbáṣọbìnrin ló fẹ́ jẹ́ ọ̀rẹ́ ẹ̀, èmi advice pé kó jẹ́ kó máa wá ẹ wálé, ká mọ̀ wọ́n dáadáa láàrin àti mọ̀mẹ́. Then a lè tọ́ ẹ sọ́nà pé èèyàn báyìí o, bó ṣe ń hùwà yìí o, kì í ṣe ọmọ tó kọ́ léere, àbí pé ọmọ yìí o, ọmọ dáadáa ni, ká tiẹ̀ mọ̀ rẹ̀ so that a lè mọ bá ṣe máa nurture gbogbo friendship arrangement in life ẹ.
Okay.
You know?
Yeah, mo understand you. But Dad, the only friend I have is Wande. Yeah, the more Wande that ọmọ wá sílé. So mi understand kò tẹ́ fẹ́. Anyway, ṣe bọ́ rẹ̀ ni. Ẹ fẹ́ mọ̀ wọn. No problem. Màá mọ̀ rẹ̀ mi wá sílé, but tẹ́tí mọ́ Wande. But any other friend I have, I'll bring them home. Is that what you want? Are you okay with that?
Yes.
I think we're cool now, right? We're cool.
So you are sending me out?
How can I send you out? Is that possible? No, mi ò léyìn. Mo kàn sọ fún yín, we're cool. Ṣe bọ́ọ̀rẹ́ mi ni. Ẹ máa rẹ̀ mi.
So my little girl now doesn't love daddy no more?
Uh-oh, Dad, you know I love you, my dad. Don't worry, I'll bring my friend. Ṣe bọ́ọ̀rẹ́ mi ni màá mú wá.
Okay.
Kò ṣe problem.
Hello.
All right, Dad.
Àti parun níyà. Máa sára rẹ̀ di ikún tó ń jọkẹrẹ tó ń rẹ̀ di ẹ̀. Láláì mọ̀ wípé ohun tó dùn ní pànìyàn.
Boyfriend.
Ojúmọ́ re ni o, ilẹ̀ tó mèmí lónìí o. Èwo ni à ń bọ̀ bí ẹja tútù? Ìwọ mi dẹ láàárọ̀ yìí. Ẹlẹ, báwo ni? Where are you coming from?
Mo ń bọ̀ láti ọ̀dọ̀ ọ̀rẹ́ mi.
Ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ?
Bẹ́ẹ̀.
Ká má fọ̀lẹ̀ ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ àti inú kọ̀ǹpútà gan mo pilẹ̀ ti rí i pé àlejò kan wọ àdúgbò yìí. Torí bó ṣe ń gbogbo sọ̀rọ̀ àǹdí ìpátá sí security ló dúró tì ọ yìí. Ẹ̀mí mi wọ́n fi ń mí gbogbo àdúgbò yìí.
Hakika.
Bẹ́ẹ̀ ni mo ń sọ fún ọ. Kò sì sí ọwọ́ inú ilé kan tọ́wọ́ mi ò tó láàrin nínú ilé tó ń wò yìí. Ojogún ẹ̀ Èmi mo nínú ilé yìí, èmi sọ̀rọ̀ eré oògùn rè, èmi mo ní.
Oògùn rè.
Mo ní oògùn rè orí tó yọ sọ bọlọ. Jẹ́ wá sọ fún ọ, tí ó mú mi dọ́ dúró ni pé o ti soríire lónìí. Ọlọ́run pàdé èyí ọmọ ẹ̀lẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀, mo fẹ́ fi ọ.
Ẹ fẹ́ fẹ́ mi?
Ẹ gẹ́gẹ́ bí ìyàwó ní òǹgbẹ́ girlfriend ni ó.
Ẹ rí i pé mo fọ̀rọ̀ yín rẹ́rìn.
Ẹ ọ̀yà rẹ̀ nínà lámọ̀rin.
Níbi tí àwọn look good guys tí wọ́n wà nígboro, tó jẹ́ pé àwọn ló ń lé àwa báyìí, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fine, ẹ̀ tiẹ̀ sí nínú àwọn spending lavish rárá.
Èmi?
Bẹ́ẹ̀ni.
Ọ̀pá tí ń rẹ́kọ̀ọ́ ọkọ̀ ọ̀hún lórí ọkùnrin lèmi. Àwọn tó wá sọ náà ara wa náà nìyẹn. Spending lavish sọ.
CEO, security officer.
Mi fi sọ rere o.
Ẹ jọ ẹ tẹ red button kẹ wá bí gbà.
Ìwọ náà já lọ àrọ́jú jẹ̀kọ́ ọ̀bùn ọ̀bùn ló ṣe fújì ń gbòòrò òkúta rẹ̀ ń bọ̀ ọkàn lè lẹ́ni ó di gé irú mi dẹnu kọ ọmọ rẹ́rìn ọmọ rẹ́rìn. Ìtàrí bọ́ máa ṣàdé. Báwo pẹ̀lú ẹgbẹ́ wálé? Dẹ́rẹ́bà, Mr. Pilot.
Kí la rí gbọ́?
Ìwà àríṣe kọ́lá.
Àwa nìyẹn o.
Ọmọ ìyàwó gan. Ó ṣe àparí ọkọ̀ mẹ́tẹ̀ẹ̀ta.
N so gbéṣẹ́ mi fún mi bí.
Rárá, dítì rẹ náà lọ wá. Ẹ wá gbọ́ o, ò tí ì sinmi o. Nígbà tó ti fọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìtàn ní ìsìn. Sórí ètò òwò lọ́ọ̀kan yìí. Onítáyà kan, ó bò ń tinú tẹ́yìn. Tó ti yọ ní ìsìn ọ̀sà kírákírá. Tó ti yọ ní ìsìn ọ̀sà kírákírá. Ọ̀kàrẹ̀ láì ọ̀yáwọ́.
Sórí tí n bá ní ò lọ́pọlọ, á dàgbé mò ń rágbáfin. Ìwọ náà gbọ́ bóyá sọ̀rọ̀ bíi bọ́ǹbù. Tó sọ̀gá ru ẹ lójú ni. Nǹkan tí ò yí ẹ máa jẹ́ kó yí ẹ léni. Sórí tọ́lọ́run bá bùkún ọ̀gá tí wọ́n bá ra plane nínú ilé yìí, èmi tí màá máa wà wọ́n rè. Tó túmọ̀ sí wípé àjọ máa fò lókè báyìí. Ìwọ ò mọ̀ ju géètì yẹn lọ. Ó wá lọ́pọlọ ní kí n máa lọ fọ wheelbarrow. Tó bá dúdú, ọpọlọ ẹ náà tó dúdú ni.
Wo jẹ́ n sọ nǹkan kankan fún ọ. Ó rí pé ńgbà mo kọ́kọ́ dé, kí n mọ kọ́kọ́ pè ọ́, mo ní páílọ́ọ̀tì gbogbo ọkọ̀ náà lọ́ọ́ mọ̀ wà tó ti yọ. Ṣùgbọ́n gbogbo ọkọ̀ tó bá ti ní táyà náà lé wa yìí, ọlẹ́tọ̀ àti máa fọ̀ wọ́n ni o. Tó ti yọ, bọ́kọ̀ ìṣe ń fi táyà rìn, lélẹ̀ náà fi táyà rìn. Tó ti yọ, ọ̀sá prapra lòun wò nílẹ̀.
Ó yé mi.
Kọ́ wá bá ń fọ́ ti ríìmù ti ríìmù, kọ́ máa ṣáìn. Tó ti yọ.
Ká máa ṣáìn.
Ọ̀fọ̀ tọ́ ọ̀bá ìfọ̀ olùsídìí rẹ nù.
Ọ̀rọ̀ lọ́hùn. Dúró.
Olùsí ẹni.
Ṣé mọ́tò tó fi ń gbé àbí mọ́tò báwo? Ṣé wèrè tó gbé kalẹ̀ yìí òun ló fi ń kó àwọn fámílì ẹ̀ nílùú yẹn?
Ọmọ pé ní ojú ọmọ rìn inú ìdọ̀tí ńlá fi ń ṣàlẹ̀ káàkiri kéékèèké ní ilé olówó gbogbo kọ́páǹtì ẹ gbọ́dọ̀ tún ṣe ni o. Kọ́ ọ̀fọ̀ tó ti yẹ ọ, kọ́ ọ̀fọ̀ tó bò bí ẹran lolóńgbò, kọ́ ọ̀fọ̀ kẹ́ni ọtí ẹ̀ léjì ti rí.
Mi lọ́rọ̀ tí màá bá ẹ sọ lónìí.
Ọmọ yìí o, ìjọ tó o sì kọ́kọ́ wá gba sẹ́ńbì ọwọ́ wa ló dé sí. Bẹ́ẹ̀ ni èmi bo sí géètì fún ọ.
Ẹ tó bá wá sí géètì
Gbogbo rẹ ti kọ́ ló lè sí ọmọ èèyàn mọ́.
Ẹ Ọlọ́run ti promote mi jù ẹ lọ ló fà á.
Kò pọ̀ kankan. Máa fọkọ. Ìyá mi, kí lẹ rí o?
Ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí. Ṣé wá? Tí bá ṣe.
Ń gọ́ràn nù.
Àti ẹ.
Lónìí ṣé àwa méjì tí ń ṣe ní kò sí nǹkan mi?
Oríṣiríṣi ni o, mo kàn mú méjì hùn.
Ẹ wò, torí Ọlọ́run mi ì bá yín sí ń bẹ̀ o. Tí wàhálà ẹ bá dé, ẹ̀yin méjèèjì lè máa darán o. Ẹ ti gbọ́.
Tẹ́ḿbà jí ọkàn. Jákò gbé bọ́kẹ́tì kan mọ́ ti ẹ̀jọ́. Gbé kọ́ bọ́ gbé bọ́kẹ́tì.
Ó máa ń domi ní
Fẹ́ gé mi jẹ ni.
Òun ò sí ń bẹ̀. Ọ̀gá ò sì gbọ́dọ̀ máa bàjẹ́. Kí wọ́n ọmọ wò wọ́n rìn. Ọmọ pé nǹkan ti ṣẹlẹ̀ yìí. Gbogbo ẹni tí wọ́n bá ti ń pè ní sẹ́wà tó ń sẹ́wà káàkiri. Sẹ́wà sẹ́wà wálé ayé ni. Ọkàn wa wọlé olówó dé sí i. Àwọn ayé tí tójú bọ̀rọ̀ rẹ̀. Tó ti yọ nísìn. Ṣùgbọ́n tó bá ṣe pé ó jẹ́ olùdámọ̀ràn pẹ̀lú dádì àti mami, mo fẹ́ kó bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n wá èmi tó mọ̀ ni, èmi tó mọ̀ ni. Tó ti yọ. Ẹ̀bọ́n ńlá làá bá wọn gbé. Ẹgbọ́n kàkà tí kagún láyà ni tó ti yọ ńlá bá wọn gbé. Ara orí eégún, orí àkàlà, orí ẹ̀tù tó ti yọ nísìn àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́.
Ìdí ọ̀bọ ńkọ́?
Tó ti yọ nísìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tó bá pọ̀, a ní bú ewé kankan kúrò lára àwọn ẹ̀kọ́, á wà ta ìpele lórí.
Ti yọ ní so nídìí ọ̀bọ tó rí àkọ́ kò lè ṣe.
Igúnnugún kọ̀, àkàlàmàgbò.
Oh, Pẹ̀lú Tramadol.
Answer me now. I no understand this.
Lè bá yín ṣe dáadáa Tí mi ò bá ṣe dáadáa
Àwọn ń fa gọ́tà. Àwọn ń fa ṣíṣà. Ọmọ ń fa kẹ́míkà.
Wetin happen? Wetin happen? Wetin happen? Who dey pursue you?
Abeg, let me check outside if anybody dey follow me, abeg.
E be like say you don dey craze. You don dey craze o. So you go find trouble for outside, you come run come house. Ah.
Me dey craze?
You dey craze.
E be like say you this girl, you no wan dey get respect again o.
Respect for who?
I dey warn you.
Warn who?
You know say I dey warn you.
Warn me.
The day wey I go catch you, mark wo.
Wèrè já mi láyà ní ṣá. Ah ah, kí ló ṣẹlẹ̀? Mi tẹ́ máa wọn tó ń lé wèrè bò, mo rò pé ogun ti ṣẹlẹ̀ ni. If dem catch you, na there you go die. I no get any money wey I go take bail you.
Just help me check outside, abeg.
Make me I help you check outside. Ó ti ya wèrè olóṣì.
Àǹtí, kí ló máa ń ṣàwọn yìí? Ṣó máa ń mú gbá náà?
Ẹgbẹ́nu sọ̀hún kẹ́ ṣe make up. Ah, how far? Mo wà okay. Mo wà jàre. Mo wà. How far, wetin dey happen? Wetin happen?
Nothing, I wan see you.
Make up
I need to see you now. Like, mo ní láti rí ẹ sí.
Jọ jọ, sáré hold on jàre. Kí ló ṣẹlẹ̀?
Mo ní kí n sáré.
Ẹ má ṣe make up mọ́, ẹ gbé kinní tó make up tẹ́ tí fi 1 hour ṣe àròjú àmọ́ bá ṣe rí.
Lizzie, I wan see. I talk say I wan see you now.
Ẹ sit down na, wetin happen?
See, e get one thing I wan ask you.
Eh, wetin be that?
Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Sórí kíní tí.
Ẹ dẹ̀ máa lọ. Ẹ dẹ̀ máa lọ, ẹ gbé gbá yín kẹ́ máa lọ. Ọ ẹ má ṣubú.
Leave am, she dey go. Look, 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 wo mi, wo mi, wo mi. Mo rántí ọjọ́ tí mo wá síbí báyìí náà. Kíní tí guy yẹn fún ẹ lọ́jọ́ yẹn tí mo wá tí daddy wey come here. Have you forgotten? Tó fún ẹ tí ẹ̀gbọ́n ẹ sọ̀rọ̀. Yeah, I need it.
I no understand o. So you want that thing wey I give you that day?
Yes, that thing.
Tó faná sílé, má fi faná sẹ́nu ara mi o, láì ṣe Ṣàngó o, láì ṣe Olúkòso, iná lójú iná lẹ́nu, owó tí ò tó faná sílé, má fi faná sẹ́nu ara mi o, láì ṣe Ṣàngó o, láì ṣe Olúkòso, iná lójú iná lẹ́nu. Àwọn olóògbé 5G ọlọ́run, àwọn stand tọ́ ọmọ gba tọ́lá ṣù, àwọn tó ti fọ́ ọmọ gba tọ́lá ṣù.
Ó sáàmọ̀ àti kọ́ ló ṣe ṣẹlẹ̀. Wọn bí Yéṣu lé wájú àná bí o. Àlàyé wà bí o. Àwọn ò fẹ́ wọ́n.
Na igbó make you go gaga. Na codeine make you dey craze o. Wọ́n ti wá o. Pẹ̀lú tramadol. Wọ́n ti wá o. Àwọn ń fa gọ́tà. Wọ́n ti wá o. Àwọn ń fa ṣíṣà. Wọ́n ti wá o. Ọmọ ń fa kẹ́míkà. Wọ́n ti wá o. Na igbó make you go gaga. Na codeine make you dey craze o. Na ref na.
Getting addicted, It's dangerous.
Getting hooked to this bad habit is dangerous. It's dangerous. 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 It's dangerous.
It's dangerous, dangerous. 'Cause you're getting too addicted to this bad habit. 'Cause you're getting too addicted to this bad habit. Oh, getting so, you're getting so to this bad habit. Oh, careful is the watchword. Careful is the watchword. Careful is the watchword. Careful is the watchword. Getting addicted, it's dangerous.
Getting hooked to this bad habit is dangerous. It's dangerous.
Dangerous, dangerous, it's dangerous, dangerous, oh, it's dangerous, dangerous. Yé fohùn ìbàjẹ́ yangan o, ọmọ mi. Ayé ń dògbò, ń dògbò. Ayé ń dògbò. Ìlú tó lọ́ba tó níjòyè ń dògbò. Ajá ń ẹ̀wò oróṣọ, jẹ́ ká lọ́dà ìwà bàjẹ́ dúró. Stop doing what will damage your soul. 'Cause not everything that is pleasant to the eyes are good. Ìwọ̀ntúnwọ̀nsì là ń ṣohun gbogbo. Omi àmujù ó lè pani lórí. Ká máa sọ sàǹgà sọ. Ọmọ mi gbọ́. Ohun tí bàbá ń sọ. Ọmọ mi gbọ́. Ọmọ mi gbọ́. Gbóhun tí màmá ń sọ. Bí o bá tẹ́tí, àwúlò fún ẹ lọ́la. Ọmọ mi gbọ́. Bóhun tí òbí ń sọ.
Ilé wo làkùfìnà jáde nísìn yẹ́yẹ́ lè ṣùgbọ́n adé náà kí mo tún fi lè
Ọmọ tá a bá ń bá wí tó wà rùn kí ó ṣetán àti parun ni. Àlọ́mọ tá a ń bá wí tó ń wà rùn kí ó ṣetán àti parun ni. Máa sára rẹ̀ di ikún tó ń jọkẹrẹ tó ń rẹ̀ di ẹ̀. Láláì mọ̀ wípé ohun tó dùn ní ń pànìyàn. Máa rántí pọ́jọ́ ọ̀la rẹ̀ ṣe kókó. Yeah. Ọmọ mi, máa rántí pọ́jọ́ ọ̀la rẹ̀ ṣe kókó. Yeah. Bẹ́ẹ̀ sì rèé, ọwọ́ ẹni la fi ń tu ara ẹni ṣe. Òwú tú ara ṣe, ọmọ mi yé, àbọ̀ ọ̀rọ̀ ni gbáwó gbáwó. Ọmọ mi gbọ́. Ohun tí bàbá ń sọ. Ọmọ mi gbọ́. Bóhun tí màmá ń sọ. Bóhun tí màmá ń sọ. Bí o bá tẹ́tí, àwúlò fún ẹ lọ́la, ọmọ mi yé. Gbọ́ gbọ́. Bóhun tí òbí ń sọ, ìwà rere ṣóhun lẹ̀ṣọ́ ènìyàn. Àní ó kọ́ rere, ó sàn ju wúrà òun fàdákà lọ. Yeah. Yé máa rántí pẹ̀gbẹ́ burúkú ń bá wa rere jẹ́. Ọmọ mi ṣára mọ̀rú ọ̀rẹ́ tó máa yan, ṣùgbọ́n àwòkọ́ṣe rere ṣóhun ni kò jẹ́ òwú fún gbogbo ènìyàn tí ń bẹ láwùjọ. Ọmọ mi èyí, omi àmujù inú ló ń fi run ni. Èmi ò wé kẹ́ mọ́ jáyé, ayé yìí jẹkújẹ ni ò dá ó gbọ́ o. Ọmọ mi gbọ́ bóhun tí bàbá ń sọ. Gbọ́ o, gbọ́ o, ọmọ mi yé ìyá. Bóhun tí màmá ń sọ. Bóhun tí màmá ń sọ. Bí o bá ṣe
Ṣẹ́wà! Ṣẹ́wà! Àtúrí! Ṣẹ́wà!
Ẹja rescue rẹ̀. Ẹja rescue rẹ̀. Kí ó ṣe tán àti parun ní ẹ̀. Máa sára rẹ̀ di ikú tó ń jọkẹrẹ tó ń rẹ̀ di ẹ̀. Láláì mọ̀ wípé ohun tó dùn ní pànìyàn. Ọmọ mi gbọ́. Ohun tí bàbá ń sọ.
Ṣẹwà, but irú life wo ló ń live yẹn náà, Ṣẹwà? I was shocked to realize that you do drugs. Eh? The other day mo wọ nínú yàrá ẹ, gbogbo ẹ̀ kó rún kó everywhere kó wà messed up. Ó tiẹ̀, the funniest part ni pé ó tiẹ̀ fi bò. Ṣé torí pé mumsy ò sílé àti popsy ló ṣe ń ṣe bó ṣe ń behave bẹ́ẹ̀ yẹn? Ṣẹwà, I'm talking, you're not saying anything. Darling, do you know how drug addicts ends up? No, this kì í sọ̀rọ̀ tán kó tó sọ ètò tó wà lẹ́nu ẹ̀. Ṣé o fẹ́ end up bí àwọn tó máa sunu gọ́tà, tó máa ṣe bí nuisance kiri ládùúgbò pẹ̀lú gbogbo nǹkan tó ń mu? Ibo ló ti kọ́ gbogbo kí ṣé Amẹ́ríkà tó lọ náà ló sọ ẹ́ di gbogbo bó ṣe dà yìí, Ṣẹwà?
Hello, kí ló ṣe é?
Ẹ́?
Ṣẹwà, èmi ni wọ́n ń lo ó fún.
Yeah, Níníọlá, kí ló ṣe tó ń pariwo? What is your problem?
Ṣẹwà, did you just call me by my name?
Yeah, I just called you Niniola. What do you want to do?
Like seriously, are you, ṣé do you know? Ṣé gbogbo nǹkan tó ń fà ló ti jẹ́ kó má ní respect for anybody mọ́?
I don't know. I thought you said something like, o fẹ́.
Yes, that is exactly what I am going to do. I am going to call your mom right now and tell her you do drugs. Maybe they should look for something. Bóyá kó gbé lọ sí rehabilitation center or something. You need to get your brains checked.
Mú fóònù kò pè wọ́n náà.
Mo máa ṣe yẹn.
Oh, I would love you to do that. Ṣé o rò pé mi ò ní secret ẹ lọ́wọ́?
I don't understand.
You don't understand. You want to understand. O rò pé mo rí ìwà àti popsi mi.
Excuse you?
Yes.
Èmi?
Yes, in the kitchen.
Ẹ stop now. Ṣé àmọ́ pé ìyàwó yín wà?
Ìyàwó ìlú ara àbí tó ń sùn. Wọn náà wọ́n tó rù sókè.
Kí ni? Ẹ stop. Ṣé wàá ń kọ́?
Ṣé wàá bá wọ̀ kó sẹ́ni tó wà bá wọ̀?
Ẹ ní sùúrù, ẹ mọ̀ nǹkan, usual place, 5 p.m. Ẹ jẹ́ ká pàdé. Kí ni?
Agbára àti gbàjẹ́ tirẹ̀.
Ẹ máa lọ jọ. Ooo. Ẹ máa lọ jàre.
Now, can you see? You want to call them? Call them. I have everything filmed on my phone. So my better
But what exactly? I don't understand. What exactly are you talking about? Kí ni nǹkan tó kí ni nǹkan tó sọ?
Niniola, call my parents. You want to call them? Call them now. You can call them. No problem.
Are you seriously going to
I'm waiting for you to call them. Mú phone now, pè wọ́n now. Good girl.
Hello. Eh? Èmi ni hi. Are you okay? Ṣé mi ò tẹ̀ lọ́rọ̀ bá yín sọ? Ṣé rí gbogbo yín? Àwọn mọ́mísí àti pọ́psí, wọ́n máa tó dé láìpẹ́. Tí mo bá gbọ́ anything, I mean anything from anybody or from any one of you, nǹkan tí máa ṣe fún yín. Oh, okay. Ẹ rò wípé mo ní secret yín lọ́wọ́, mo ní àṣírí yín lọ́wọ́, right? Gbogbo ara láṣìírí náà. So ó mọ̀, mo like bó ṣe mọ̀. Sórí ìwọ cook àbí kí ló ń pè é? Bó ṣe ń gbé oúnjẹ, tó ń ṣí freezer, tó ń kó oúnjẹ lọ́lé, gbogbo ẹ̀ ni mo rí o. Yes, shut up, please, I'm talking. Gate man.
Ṣé mi?
Shut up. Bẹ́ẹ̀ yín ṣe ń gbáṣẹ́wó wọlé, tẹ́ ń gbé jáde, tẹ́ ń kó wọn wọlé, tẹ́ ń ṣoríṣiríṣi inú ilé yín. Gbogbo ẹ̀ ni mo rí, ojú mi tó every damn thing. Do you understand? Shut up, please, I'm talking. Yes. Driver, Mr. Uber.
Taxify. No, kí ló ń pa ẹlẹ́rìn? Ace. Bó ṣe ń fi mọ́tò mi àti mọ́tò popsi bóyá fi ń ṣe Uber tó ń gbé Taxify. Ó mọ̀ pé ọmọ yìí kò ní mo kọ̀, ṣé kí ni mo kọ̀? Léyìí mi ò sọ anything. Do you understand? Any one of you, I mean any one of you. Tẹ́ bá mi dán shit wò.
You're getting soaked. You're getting soaked. You're getting addicted. I say you're getting so addicted to this bad habit. To this bad habit. Oh, careful, careful, oh, my girl. Oh, 'cause you're getting too addicted to this bad habit. 'Cause you're getting too addicted to this bad habit. Oh, you're getting soaked. You're getting soaked to this bad habit. Oh, careful is the watchword. Careful is the watchword. Careful is the watchword. Careful is the watchword. I got it. I got it.
Trust me. Let me shock you. Here, people don't sleep. It's always mad fun. You've not seen anything. Jẹ́ ká dókè mẹ́rin, you see life. This is our own Lekki o. Forget. What's wrong with you? Oh, okay. You want noodles, right?
All right.
One second. Ẹ kú iṣẹ́ o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ Indomie méjì, ẹyin méjì. Mi ní pẹ́ wá gbé ń sìn o.
Hope she's gonna make it nice.
You are going to love it. If you don't come back, call me a bastard.
Girl, you're not safe. Wait, you said something about Lekki being Lekki.
Yes.
Like Lekki, like I don't get.
This is our own Lekki. This is our own kingdom, and I'm a queen here. There's nothing you can do about it. Fetoja. Alpha.
Kí ló ṣẹlẹ̀?
How are you?
Babes, what's up?
How are you? I'm fine.
Hi. Why?
Don't worry. Ṣé o béèrè mi? Ṣé o lójú mi? Ṣé o béèrè mi? Ṣé mo jẹ́ lówó lánàá?
Bàbá ọjà, ẹ̀yin ni màmá ọjà, ẹ̀yin lẹ bímọ ọjà, abájọ tó fi jójú ọgbà. Ó ti gbé boko, ó ti mẹsẹ̀ mú, ó ti láròṣì kọ́nà má ṣọmọ lólóṣì. Ẹ kó ṣì, ẹ̀yin ọ̀dà fùfú ṣì, kò ọ̀dà fàṣàṣì, àbí gìfẹ́ ṣì, ìjọba fílà sísí wáyà rẹ̀ mọ́ gúúsì. 2025, ó sì wèrè máa pọ̀. Lágbàfọ́ṣá, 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 kí ló ń là? Lágbàfọ́ṣá, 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 kí lẹ̀ ń gbé? Lágbàfọ́ṣá, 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 kí ló ń fọ́? Lágbàfọ́ṣá, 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 kí ló ń ṣá? Kí ló ń là? Láròṣì. Kí ló ń gbé? Olóńgbé boko. Kí ló ń fọ́? Olóńfọ́ kókó. Kí ló ń ṣá? Olóńṣá pápá. Lágbàfọ́ṣá, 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 kí ló ń là? Lágbàfọ́ṣá, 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 kí lẹ̀ ń gbé? Lágbàfọ́ṣá, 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 kí ló ń fọ́? Lágbàfọ́ṣá, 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 kí ló ń ṣá? Nígbà kan kò láròṣì o, tẹ́lẹ̀ kan kò gbé boko, farawé ló fi fọ́ kòkò, wọ́n bá sọ́ọ̀tì oṣù ní kòkó. Ó tún ti lọ, ẹbí níbo ló lọ? Ó lóun lọ sọ́jà, kí ni wèrè fẹ́ rà lọ́jà? Bàbá ọjà, ẹ kí gbọ́rọ̀, ẹ ta foodstuff, ẹ ta tọ́kì àbí concussion, too much concussion, ó máa ń fàgbẹ́ sísàn. Ìjọba Ambode kò fóṣì tó bá lè là mú ọ. Lágbàfọ́ṣá, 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 kí ló ń là? Lágbàfọ́ṣá, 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 kí lẹ̀ ń gbé? Lágbàfọ́ṣá, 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 kí ló ń fọ́? Lágbàfọ́ṣá, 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 kí ló ń ṣá? Kí ló ń là? Láròṣì. Kí ló ń gbé? Olóńgbé boko. Kí ló ń fọ́?
Ṣẹ́wà. Good morning, ọkọ mi. Ṣẹ́wà. Ṣẹ́wà.
Ṣẹ́wà. Kò sáré, kò sáré bẹ́ẹ̀dì.
Ṣé wà kò lè sí bá tún.
Nígbà kò sí mẹ́.
Ṣé wọ́n yìí máa pa mí? Ṣé wà wọ́n ló wà lọ ẹgbàá gbèsè. Ṣé wà?
Ayé wọn dúró ró sí. Àpò ọmọ ó dùn. Èmi ọmọ wò pé ìṣe eré àṣemọ́jú ènìyàn máa gbádùn ara wọn. Mo mọ̀ pé wọ́n ká mọ̀ sáṣẹ́ tó báyìí o. Ọ̀sá mi mọ́jú mọ́ ni. Àti ìgbà tèmi náà bẹ̀rẹ̀ ijó orí àga àlefa. Chum churu chum chum churu chum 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 chum. Bẹ́ẹ̀ lára mi tilẹ̀ sí.
Èmi gan wà
Ò ní pín yẹn kù. O ṣeun. Àìwá mọ̀ pọ̀ gbà tèmi tó báyìí.
Mi mọ̀ pé looking ugly guy bíi tiẹ̀ náà ó ṣá prapra ṣá prapra.
Sórí ọ́ngìlì tí wọ́n sọ, mo lè ọ́ngìlì lójú. So láti bí ìdodo mi sísàlẹ̀, àìwọ̀n ọ̀gìlì o, tó bá gbéra tán, ìmọ̀ jàbí aláǹgbá dárí pọn ni.
Ó dúró dédé, ó dúró dédé. Ó yá, wá lọ ṣe dropping of the car fún mi.
Ṣé kí n lọ ọjọ́ lọ ń sọ?
Dropping of the car.
Olóbùkún làwọn dírẹ́fà tí wọ́n gbà fún mi. Ó ti kọ́ kọ́kọ́rọ́ mọ́ ẹnu ignition start.
Starting of the car.
Ọ̀kan kọ́kọ́rọ́ mọ́ àtúndá ṣẹ̀ṣẹ̀ pa àwọn
Báwo la ṣe máa wá ṣe báyìí sí?
Bá ṣe ṣe.
Ẹ wá abẹ́ ṣe dropping of the money náà ṣe fún mi.
Sá sá, kí ló bẹ́ẹ̀ rà?
Ṣé wà?
Ó sì lé wọ̀ rí.
Ṣé wà dà?
Ó sì lé yà sá.
Ṣé wà kọ́?
Ṣé wà ń bẹ́ẹ̀ nulẹ̀?
Kò sí nínú ilé àti tún gbogbo nulẹ̀, kò sí ṣẹ́wà nulẹ̀. Ṣé kò jáde lẹ́nu gate?
Sẹ́wọ̀n ọgbà bíi kọjá n ò rí láàárọ̀ yìí. Láti àṣàrà tó káírù mi nà lómi ni mo ti jí, tí mo ti ń wẹ̀tì gbogbo fúláwà ni mo ti ń fomi sọ́kọ̀ nígbà ní dráìfà ọgbà líìfù ìdínú.
Ó dá mi lójú pé o dúró sí ibi tó yẹ kó dúró sí ni. Ọmọ ẹ ti jáde níbí láàárọ̀ ẹ̀ nìyẹn.
Èmi gbọ́ ọwọ́ ẹ̀lẹ̀kùn ẹnì kankan o, mi gbọ́ ọwọ́ ẹ̀lẹ̀kùn ẹnì Kò sẹ́ni tó jáde o, àti ìdájí mo ti jí.
Kò sẹ́ni tó jáde níbí láàárọ̀ ẹ̀.
Ẹ kí ló dé tí gate dẹ̀ wá ṣíṣí?
Ẹ mo lọ wo àwọn ibi tá à ń da dustbin sí pé kí n tó àwọn Ṣé tọ́bọ̀tà ẹ ó lóun fẹ́ ra gọ́gù, máa ní àwọn ọ̀tá gọ́gù ń bì yìí.
Ta ló jáde ní?
Ìdí tí mi rọ́ọ̀ṣì ẹ̀ bọ́ta nù pé kó tètè jáde kó má fi tiẹ̀ kó bá téèyàn.
So o ṣílẹ̀kùn fún ó wọnú ilé tán. Ẹ wá ṣe sọ yẹn.
Kò wọlé tán o.
A ní ṣe wà kọ̀rọ̀ òṣì wọlé, ọmọ yẹn ò sí nínú ilé, ibo ló wà sẹ́? Ẹ jẹ́ ṣe kinní kan. Ẹ jẹ́ ẹjọ́ ṣọ̀nà sá. Ṣé wà dà? Ṣé wà?
Ẹ bá bá lọ wò ní gbogbo inú ilé.
Ṣe bí iṣẹ́ yín ni pé kẹ́ máa ṣọ́nu ilé, kẹ́ mọ̀ ẹ tó bá jáde lẹ́nu gate.
Ẹ bọ́ sọ́nu ilé. Ẹ wò, ọlọ́mọdé àtòrí burúkú o. Ọmọ mi àmọ́ sùn fọnfọn tí ó jẹ́ pé tó bá ń jarun pa, ó lè ré bọ́ sí ibi abẹ́ bẹ́ẹ̀dì ẹ̀já sẹ́ẹ̀kì ẹ̀.
Ẹ kó tún lọ, ọmọ yín wo, ọmọ yín wo ló jarun pátó dúdú kinní kan? Ṣé wà?
Na Igbo make you go gaga, na codeine make you dey craze o, na rep na make you go gaga, na tramadol make you kolo. Na Igbo make you go gaga, na codeine make you dey craze o, na rep na make you go gaga, na tramadol make you kolo. Láláì mọ̀ wípé ohun tó dùn ní ìpànìyàn. Máa rántí bọ́jọ́ ọ̀la rẹ̀ ṣe kókó. Ọmọ mi.
Nígbò lọ̀gá tó gba dẹ́fà mi kí wọ́n sọ fún irú wa yìí.
Ṣe kókó. Bẹ̀rẹ̀ sí rẹ̀ ọwọ́ ẹni la fi ń tu ara ẹni ṣe. Òwú tú ara ṣe ọmọ mi àbọ̀ ọ̀rọ̀ ni báwo gbọ́ o. Ọmọ mi gbọ́.
Sẹ́wà, Sẹ́wà, ebu ẹ ti rí. Ẹ mọ́mí, dádì, Sẹ́wà ti dé o, Sẹ́wà ti dé, síkírìtì ló gbé Sẹ́wà wọlé. Síkírìtì ló gbé wọlé o. Ilé wàrà ní oníkúkú náà yìí o. Síkírìtì ló gbé wọlé rè.
Ìdí tú ọ̀rẹ́.
Kí ló gbé wá?
Ẹyẹ tó gbé wá rè.
Bí mo lè ti rí, kí ló ṣe fún mi? Kí ló ṣe fún? Kí ló ṣe báyìí? Kí ló ṣe? Wo bá mi mú nìṣó nílé, mú nìṣó nílé. Ẹ ṣe kọ́kọ́ mú nìṣó nílé náà.
Wọ́n ti nà ọmọ ìdáhùn ṣé kò tí lò báyìí.
Bẹ́ẹ̀ nìṣó nílé, kọ́kọ́ nìṣó lọ́wọ́ lóṣù. Wèrè wo ló rà? Àbí wèrè ni?
Ṣé ìwà àtàwọn ọmọ rẹ̀? Ṣẹ́wà. Ṣẹ́wà.
Ṣé o wà òkè ṣá? Kí nǹkan ṣe léyìí?
I'm okay.
Báwo wọlé jàre?
Àwọn ọ̀sẹ̀ wa ti lẹ̀ mọ́lẹ̀. Wàhálà dé.
Gbọ́nà mo lẹ ti pàdé, mo lẹ ti ń bọ̀.
Actually, mo ń rìn lọ by the roadside ni, so mo wá rí i pé ó ṣubú sí ẹ̀gbẹ́ títì. Mo wá rí i pé èèyàn tí mo mọ̀ ni, ó dẹ̀ jẹ́ ọ̀rẹ́ àbúrò mi, so mo wá ní kí n assist ẹ̀ délé because ó wà somehow tipsy.
Èèyàn wà somehow tipsy tó bá mú irú eléyìí ni àbó ti yó tán.
O sọ pé yẹ pé o purọ́.
No, not at all, sir. Mo ń kọjá lọ tí mo rí ẹ, mo dẹ̀ mọ̀, so mo ní kí n gbé wá sílẹ̀.
Ìgbà mi tó lọ lọ ń jọ́ lọmọ ìbẹ̀rẹ̀ rẹ̀ lé. Wọ́n máa lọ́tẹ̀, máa lọ́tẹ̀.
Okay, sir.
Ọ̀rọ̀ ọmọ o. Ẹjọ́ wọn tiẹ̀ tán kọ sí la. Tí mo dúró sí bíi mẹ́jọ. Ah, nǹkan burúkú lélẹ́yìí o.
Kò yé mi mọ́ náà. Àbí irú embarrassment wo lè tó lọ lọ? Mo lọ sí gbogbo àwọn ṣàṣàṣà ètò lọ lọ. Ọmọ tèmi tàtọ́ lérí. Ó mọ family tó ti jáde ni. Adéṣẹ́wà wá di ẹni tó ń gbé káàkiri, tó ń gbé jàgbàjàgbà wá sílé tó dàbí ẹ̀dùn. Mi ò understand any believe pé ọmọ mi mo rí yẹn náà. How can you be like that? Why? Ní olùbẹ̀rẹ̀ gbogbo wọn tó ṣe, ah, stop ẹ, ah, sọ ẹ kó má ṣe anything, but not this one.
Ó sú mi. Àti ẹ̀ mọ̀ pé láti Amẹ́ríkà tàti bọ̀ kò ní lọ́wọ́ bọ́ yín, gbogbo ètò wá ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta, ó wá dé kéka, ó ti wá dé, ó ti lé jẹ̀mí wa lọ.
Ó ti ga jù.
Kí ló ṣẹlẹ̀, Adéṣẹwà? Sọ fún wa náà.
Sorry. Sorry for yourself. Afọ gbogbo chance a sọ fẹ́ pé kó má ṣe wọ́n kàn wá di pé òun let me tell you something. Final decision mi nínú ilé ni pé as from now, ó jáde nínú ilé mọ́. If you have to go out, wàá sọ fún mi pé bí bye bye ló ń lọ. Wàá dẹ̀ fún ẹ time. Tó bá padà dé ní time tó sọ yẹn, o ò ní like mi. I mean, gbogbo nǹkan tó ń ṣe, ah, stop it. Anything you want to do, we allow you, but this one, no. I say no. Tó ti gbọ́? Kí ló fa gbélé torí Ọlọ́run?
Mi ò mọ nǹkan tó ṣe ọmọ.
Ó dẹ̀ owó ṣe bí ọmọ tó yẹ pé bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ kárí bẹ́ẹ̀ ni pé ọmọ tó mú drug.
Ó yí wa mọ́, kí ló dé?
Because gbogbo àwọn ìwà pálapàla àwọn ọmọ tó wà ń tà sí, nǹkan tó ń mu, Ọlọ́run máa kó ayọ̀ kí wọ́n máa mú methylated spirit. Bẹ́ẹ̀ ni pé o ti gbọ́, wọ́n mú methylated spirit, wọ́n fa sọ́kèwé símú. Demonic attitude tó wà nínú wọn. In fact, ẹ tí èṣù gan bá wá sáyé, á bẹ̀rù àwọn tó wà lálàyé sí, á bẹ̀rù pé ah, ẹ̀yin gan èṣù ní. That's why I said bring your friends home, ká lè múlò àwọn ọ̀rẹ́ tó ní. Bọ́mọ ẹ sọ̀rọ̀, bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀ nìyẹn mo sọ fún ẹ yẹn, okay?
Kí ló ṣe tó ń fọwọ́ àwọn ọmọ tó bá bẹ̀ sọ̀rọ̀ kó máa kọ́ra wọn? Kí ló ń ṣe é gbogbo sọ̀rọ̀ náà? Adéṣẹwà, you are not fine o. You are not fine. There's a problem somewhere and you can share it with mommy. Ah. Adéṣẹwà, Adéṣẹwà, please talk to me. What's the problem now?
Jẹ́ ni ò dá ó gbọ́ o. Ọmọ mi gbọ́ ohun tí bàbá ń sọ.
You're getting soaked. You're getting soaked. You're getting addicted. I say you're getting so addicted to this bad habit. To this bad habit. Is all. Careful, careful, oh my girl, oh, oh. 'Cause you're getting too addicted to this bad habit. 'Cause you're getting too addicted to this bad habit. Oh, you're getting soaked. You're getting soaked to this bad habit. Oh.
Yeah, ìjà bọ́lẹ̀ ká máa lọ.
Mo ti sọ fún yín, we need to really put an end to all these things tá à ń ṣe, kò make sense. Owó ti sún mi jàre.
Kí ló dé tí wọ́n ń sọ̀rọ̀ báyìí? Ó ní kí mo ṣe lọ gbowó ń sìn ni. Ká wọlé ká lọ gba yàrá wa ń sọ work and book story.
See, you know what? Ṣé mo pọ́ ọmọ yín ti ká wa ṣá?
Ọmọ wo?
Ṣé wà? Ṣé mo pé the last time tẹ wálé, tẹ fi wá bá mi nínú kitchen yẹn, ṣé mo pé ṣé wà rí wa ṣá? Yes, ẹ mọ̀ nǹkan, we need to stop all this. I'm getting tired. In fact, ó ní evidence. Ó fi picture mi àti ìwọ̀n mi báyìí and I was shocked. Àyà mi já. Ó dẹ̀ ń blackmail mi seriously pé òun máa sọ fún mọ̀mísí òun.
Ó yà sórí fóònù.
I am telling you.
Ó yà èmi àti ẹ sórí fóònù.
Mm-hmm.
Aṣọ àbí nítorí ẹni wọn náà ṣe wò pé kò yà ń wèrè.
Irú ọ̀rọ̀ wo lẹ ń sọ yẹn pé mo máa ṣe ya ọmọ àbúrò ẹ̀gbọ́n mi wèrè àtòrí kíni? I don't like it. That's an expensive joke. Kíni?
I take it serious. Mo ń ṣeré ní sẹ́.
That's a ridiculous thing to say.
I'm just joking.
Ẹ má máa bá mi joke irú joke yẹn mọ́. Ẹ ṣe
Ṣé wọ́n lóògùn tó máa fi yà ń
Ó sú mi. Ìwọ, irú ọ̀rọ̀ wo lẹ ń sọ? Èmi ò like ẹ o.
Mi ò ṣe ẹni mi gbàgbé yẹn, yá wọlé, yá wọlé, yá wọlé.
Pẹ̀lú gbogbo eléyìí náà, tún máa wọlé.
Ó wà lára mi gan, wọ́n jà ṣeré kéré. Tó bá lọlé aṣọ máa rò fún yẹ bó ṣe ń gbádùn tó ń dán rò fojú lásán ni kọ́tà fún yà gan bóyá ló.
Nǹkan náà máa ń dùn mọ́ olúwẹ̀ náà ní fún ọ̀tún. Ẹ wo last one tá a máa ṣe leléyìí o.
Last one kan alpha no o tí mọ̀.
Ah.
Jésù Kristi, Máíkà mímọ́, Ọlọ́run ọba ìyanu, ọba ìyanu, ológo àti ọlọ́lá, bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́. A ó gbàdúrà lórí ìránṣẹ́ pé gbogbo ogun tó wà nínú ayé rẹ̀, gbogbo ogun àfọwọ́fà nínú ayé rẹ̀, kí Ọlọ́run kò mú kúrò. Àdúrà mímọ́, Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, ológo àti ọlọ́lá, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ara kò tú lára, Ọlọ́run tú lára, olùjọ mímọ́ tú lára, bàbá tú lára, ọmọ tú lára, ẹ̀mí mọ́ tú lára. Bàbá ṣe bẹ́ẹ̀, bàbá ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin ẹ padà sí ọ̀dọ̀ yín náà, ń bọ̀, ẹ jẹ́ kí n rí àwọn. Nǹkan tẹ̀mí ọ̀hún fi hàn mí ni wípé lórí ọmọ yín, àjẹ́ kan ò mú, oṣó kan ò gbé, ìdààmú kan ò sí, ṣùgbọ́n òun fúnra ara rẹ̀ ló fi ọwọ́ ara rẹ̀ ló fi ṣe ara rẹ̀. Ṣùgbọ́n tẹ bá tẹnu dáadáa, ó láwọn nǹkan kankan tó ti ṣe àjẹwọ́ fún yín.
Ṣe Ọlọ́run máa sábàrà ṣe àtẹnu wọ́n á jẹ́ fún wa ṣe ṣe ká ṣe lórí.
Ẹ sì lè máa lọ náà, tó bá ṣe lè máa jẹ́ kẹ́ ẹ ṣe lè sùn, ẹ sì lè máa lọ náà, ẹ máa lọ náà. Ẹ ṣe, yes sir.
Lóòótọ́ nìkan tí pásítọ̀ sọ, àfọwọ́fà ni, kò kí ń ṣọwọ́ ayé. Gbàgbà táwa náà ti wá mọ̀ ipa àfọwọ́fà ni, àní dáadáa ni a lè dánmọ̀ yìí dá o.
Ẹ bọ̀, kí ló fẹ́ ká ṣe báyìí tó lọ? Ṣé èyí tá à ń ṣe láti jẹ́ yóò tó ni? Ṣé mo fẹ́ pa ni, àbí mo fẹ́ dì ló ní ọwọ́ mo pé ó má jáde mọ́, àbí báwo? Ẹ ebi láàárín ẹ̀yin méjì, wọ́n tó jẹ́ màmá ẹ̀, obìnrin sóbìnrin, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa bára yín sọ̀rọ̀ tó máa jẹ́ kó yé pé nǹkan tó ń ṣe yẹn kò dáa.
Ẹ má da gbogbo ẹ̀ lé mi lórí. Ah, má dá lé mi lórí. Wo, ọmọ ẹni ò lè burúburú ká lè fẹ́ kún pa jẹ́ o.
Ẹ kì í ṣọ̀rọ̀ pa ní.
Nígbà tọ́rọ̀ dẹ̀ ti rí báyìí, àwa la máa mọ nǹkan tá a máa ṣe sí.
Ẹ mi ò sọ pé àṣẹ nǹkan sí, but iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀jẹ̀ mi lọ ni mo sọ.
Iṣẹ́ wà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Àjọ wà together it ni iṣẹ́ ò sí lọ́wọ́ mi jù wọ́ lọ. Ìjà tó wà ní àjọ wọn máa jà ni. Àjọ wọn máa jà ni, máa fún gbogbo support ni, máa fi ìfẹ́ hàn ni. Èmi ò kàn mọ̀ gbà tó go through gbogbo nǹkan tó ìwọ wá ń bì báyìí wá ń bì. Ṣé o mọ̀ pé káàdì wọ́n mọ̀ ìṣe fún mi ṣá? Ìka ló ṣe fún mi. Ah, ah, ṣé o fẹ́ sọ wípé ìwọ ò mọ gbogbo nǹkan tí Adéṣẹwà ń ṣe? O ò lè sọ fún mi. Gbogbo ẹ̀ ló ṣàṣojú ẹ̀, o ò sọ̀rọ̀, o kò máa máa lọ kiri, o máa máa ṣàbòsí kiri.
Gbẹgbẹgbẹgbẹ sọ ẹmẹmẹ ìwọ wà nílé, gbogbo ṣẹlẹ̀ lójú ẹ̀, ṣó ò rí ni láti jọ ìṣègùn ẹ̀ kò ti sọ fún wa.
Ẹ kì í fún mi látẹ̀ńṣọ̀n ni mo fẹ́ sọ fún yín.
Ẹ kò sí wàhálà, èmi kàn máa dé by in like 2 weeks, mo wọ́n yẹ kí n wà lamẹ́ríkà. Ẹ á lè sọ̀rọ̀ dáadáa. No, mo ti bá dé sọ̀rọ̀, ó sọ pé màá get ẹ̀. Ìyẹn ń ṣe wàhálà rárá, everything. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní sà.
Ló wá gbé jọ jọ ké máa pè é padà. Mo fẹ́ sọ nǹkan fún mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ló wá gbé ọmọ orí odó ló fi sáré bọ̀ bẹ́ẹ̀, tó bá mi lọ turn by mistake tó lọ làwọn lórí kọ́.
Ọ̀rọ̀ yẹn wà important, daddy.
Ọ̀rọ̀ wà important. Kí ló ṣe tẹ́lẹ̀?
Mo fẹ́ bá yín, mo fẹ́ gúnyán ni, iyán tí mo fẹ́ gún náà ni.
Ìyẹn tó fẹ́ gún yẹn wà important sí ẹ. Ọ̀rọ̀ ìjọ olùbẹ̀rẹ̀ sí bá mi sọ̀rọ̀ láàárín compound. Get out of this place. Get out.
Bó ṣe rí nǹkan bí ọmọ orí odó ni.
Ìgbà tó jẹ́ pé ọ̀rọ̀ àbòsí ló máa ń sọ, báwo ló ṣe fẹ́ fún ẹ látẹ̀sọ́? Ṣé wàá mọ̀ pé nǹkan báyìí ló fẹ́ sọ ni? Òun tẹ́wọ́n sí, òun tẹ́wọ́n kàn ń ṣe báyìí, ó máa ṣe bí ọ̀rọ̀ ò ṣe kíní lẹ́nu ẹ̀. Ó ń ṣọmọ gidi.
Ẹ̀yin ẹ̀gbọ́n bá tí mo fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣáà bá sọ ọmọdé lórí burúkú fún mi, ẹ bàbá yẹ ọmọ jẹ́ fún mi o. Mélòó ni mo bí? Ojúkọ ẹ̀pọ̀, ojúkọ èrè. Tí ò tún wá fẹ́ níyọ̀ kò níyọjú. Ọlọ́run jọ̀ọ́ ṣàánú mi o, Ọlọ́run ọba. Kò tiẹ̀ yé mi kí o ní ọmọ kó máa ṣe báyìí kiri. Lọ ṣàánú mi, ó bàjẹ́ kó rí mi. Gbogbo iṣẹ́ tí o ti fi ọjọ́ àárọ̀ ẹ̀ ṣe, ta ló máa wá kó gbogbo ẹ̀ báyìí torí Ọlọ́run? Ọmọ kan péré ta tún bí, tá a train, tó máa ṣojú, tó máa ṣẹ̀yìn wá. Ẹ wo, ṣé kò ṣe pàṣẹ fail as parents?
No, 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 má sọ yẹn.
Ẹ wo, uncle, ẹ má worry, ó máa wà okay very soon, ṣé ti gbọ́? Okay.
Doctor.
Ẹ kú tọ́jú.
Ẹ ṣé.
She'll be fine. A ti take blood samples there so that a lè ṣe random test lórí ẹ̀. Ó ní láti jẹun. She needs to eat so that a lè take another blood sample 2 hours after tó bá ti jẹun tán. You know, there's a particular test you have to take again after 2 hours tó bá jẹun tán. So she really needs to eat. Bẹ́ẹ̀ bá mi try kẹ́ jẹ́ kó jẹun. So tá a bá ti ṣe test ẹ̀, tí results bá jáde, then we will know what exactly ta ní láti treat ẹ̀ lórí. Of course, we understand what's wrong, but we need to know what exactly is wrong medically so we know what to treat her on. Ṣé ti gbọ́?
Ẹ ṣé gan.
She'll be fine.
Ẹ ṣé, doctor.
She'll be fine.
Ẹ ṣé gan, wọ́n.
Ọmọ tá a bá ń bá wí tó wà rùn kí ó ṣetán àti parun ni. Àlọ́mọ tá a ń bá wí tó ń warùn kí ó ṣetán àti parun ni. Máa sára ẹ̀ di ikún tó ń jọgẹdẹ tó ń rẹ̀ di ẹ̀. Láláì mọ̀ wípé ohun tó dùn ní pànìyàn. Máa rántí pọ́jọ́ ọ̀la rẹ̀ ṣe kókó. Yeah. Ọmọ mi, máa rántí pọ́jọ́ ọ̀la rẹ̀ ṣe kókó. Yeah. Bẹ̀rẹ̀ sí rẹ̀ ọwọ́ ẹni la fi ń tu ara ẹni ṣe. Òwú tú ara ṣe, ọmọ mi, àbọ̀ ọ̀rọ̀ ni báwo báwo. Ọmọ mi gbọ́ ohun tí bàbá sọ. Ọmọ mi gbọ́ ohun tí màmá ń sọ. Ohun tí màmá ń sọ, bí o bá tẹ́tí, àwúlò fún ẹ lọ́la, ọmọ mi gbọ́ gbọ́. Ohun tí òbí sọ, ìwà rere ṣóun lẹ̀ṣọ́ ènìyàn. Àní ó kọ́ rere.
I hope all of you are taking your Yes, ma.
Fàdákà lọ.
Ṣé ẹ ti wá rí pé oògùn olóró yìí kò ṣe nǹkan tó dára rárá? Tí wọ́n bá sọ pé kẹ́ ẹ má mu oògùn olóró, ẹ máa rò pé nǹkan tó ń ṣe kò dáa. Tí ẹlòmíì bá tí lo oògùn olóró, kò ní lè kàwé. Ara ẹ̀ ò tiẹ̀ ní lè balẹ̀ rárá rárá. Tí ara yín náà dẹ̀ ń sọ fún yín o, tí a bá tètè dá oògùn olóró yìí dúró lọ́dọ̀ àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ lọ́dọ̀ àwọn ọ̀dọ́, by the year 2025, wèrè máa máa pọ̀ ní títì o. Kò ń ṣe oògùn olóró nìkan o. Even àwọn oògùn tá à ń lò fún àlàáfíà ara wa, oògùn tó ní kéèyàn ní lò fún ọ̀sẹ̀ 2, á dàjẹ́ lẹ́ẹ̀kan náà kó bàa lè get high or tipsy. Ṣé ti di pé kò dára rárá? So it's time to stand against drug abuse so that we no get all hooked. So,
Say no to what?
Ọmọ mi èyí, omi àmujù inú ló ń fi run ni. Èmi ò wé ká mọ́ jáyé, ayé ìjẹkújẹ ni ò dá ó gbọ́ o. Ọmọ mi gbọ́.
Oh, INEC official àti expect yìí ló jẹ́ pé ẹ lọ sí mọ̀fúnà tí ẹ kọ́ níbẹ̀ igbó káàdì ń bẹ́ wọ́n ti dàrú. Oh, ṣé ẹ lọ sọ́ọ̀dì tó closer ṣé in fact àti ẹ̀tún wá nílẹ̀ láti máa lọ sí Aso Rock, ṣé ẹ kọ́ níbẹ̀ pàṣẹ dìgbò tó yẹ kí ẹni kò kẹ́ máa lọ síbẹ̀ lábá ṣe láì kàlọ́ wọn kàlọ́ jáde tó máa ń bí nínú ilé ìgbọ̀gbọ̀gbọ̀gbọ̀ tó yẹ kó máa ní tẹ́lẹ̀ kó yẹ
Máa rántí ọjọ́ ọ̀la rẹ̀ ṣe kókó. Bẹ̀rẹ̀ sí rẹ̀ ọwọ́ ẹni la fi ń tu ara ẹni ṣe. Òwú tú ara ṣe ọmọ mi yé àbọ̀ ọ̀rọ̀ ni báwo gbọ́ o. Ọmọ mi gbọ́. Ohun tí bàbá ń sọ. Ọmọ mi gbọ́. Ohun tí màmá ń sọ. Ohun tí màmá ń sọ. Bí o bá tẹ́tí, àwúlò fún ẹ lọ́la ọmọ mi yé gbọ́ gbọ́. Ohun tí òbí ń sọ, ìwà rere ṣóun lẹ̀ṣọ́ ènìyàn. Àní ó kọ́ rere, ó sàn ju wúrà òun fàdákà lọ. Yeah. Yé máa rántí pẹ̀gbẹ́ burúkú ń bá wà rere jẹ́. Ọmọ mi ṣára mọ̀rú ọ̀rẹ́ tó máa yàn ṣùgbọ́n àwòkọ́ṣe rere ṣóun ni kò jẹ́. Òwú fún gbogbo ènìyàn tí ń bẹ láwùjọ. Ọmọ mi èyí omi àmujù inú ló ń fi run ni. Èmi ò wé ká.
Nurse Titi. I might need not to refer any lọ sí orthopedic hospital.
Okay.
Because what is not something we can handle here.
Okay.
So, tètè bá mi prepare for me so that màá lè feel it.
Okay.
Be fast about it.
Okay.
Oh, ẹ rọra sir.
Yes.
Okay. A minute, please.
Okay.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ṣé doctor?
Well, results test tá a ṣe fún ọmọ yín ti jáde. And I realized pé she took too much of her drugs and alcohol. Ó dẹ̀ ó affect her in so many ways. I rí blood in her urine, which means that she's having a little bit of kidney problems. And she has lost potassium. Her creatinine is low, her sodium is low. So, and that is why she's weak at the moment. I'll just advise that because it's not just that only kidney problem. If care is not taken, only need kidney failure anytime soon. Yes, her kidney is very, very bad. It's damaged. So I need like a transplant.
What?
I need like a kidney transplant. There's really nothing we can do about it. The only thing tẹ́lẹ̀ ṣe ń sìn is ká ṣe transplant fún. And sir, Sherry, we have to be careful as parents because ìgbà míì gbogbo ìgbà náà kọ́ ló máa ń jẹ́ peer pressure ló máa ń jẹ́ kí àwọn ọmọ máa rìn ìrìn tó yẹ kán rìn. Ìgbà míì wà náà kódà tó bá jẹ́ peer pressure náà gbà mí, tá a bá ń ṣọ́ ọmọ wa, tá à ń fún wọn ní attention sí, children don't like it. Gbogbo náà láti pass through Gbogbo àwọn stages yẹn tá a máa believe pé àwọn parents wa àṣejù wọn pọ̀, wọ́n ń ṣọ́ alápá, wọ́n ń ṣọ́ alẹ́sẹ̀, they don't like it. Wàhálà máa fagídí mú un so that tó bá ti ń rìn ìrìn tí ò yẹ kán rìn, á ti tètè fura, á ti lè kọ́ wọn padà. You understand? Because oríṣiríṣi ló wà ń tà ń sìn, oríṣiríṣi. Mo ní ọ̀rẹ́ kan tó ní hotel. Ṣé mo kí wọ́n ti ń serve codeine as ọtí lótẹ́ẹ̀lì sìn? Yes, codeine, oògùn tó yẹ kó lò, they now serve it. Wọ́n máa kọ́ sínú list wọn ipe àkílẹ̀ fẹ́ mú ra o, so wọ́n kọ́ sábẹ́ ọtí ipe àṣẹ vodka ni o, gin ni o, kíní kan, wọ́n á fi codeine náà sí. Wọ́n ti ń serve it, so they don't see it as anything bad. Àwọn míì ń fa gum, àwọn míì wọn kò tún mú gbó lásán mọ́, wọ́n á tún fi alábùkù sáàrin ẹ̀, wọ́n á tún fi léèsẹ̀. Àwọn míì mú methylated spirit, wọ́n fà sọpọlọ, tramadol pẹ̀lú kíní ló yẹ kó jẹ́, wọ́n ti ń lù wọ́n mú nǹkan tó ò ní ìdẹ̀ fún wọ́n abuse ẹ̀.
Mo dókítà, kí la fẹ́ ṣe bí tó ráyè lọ àwọn tẹlifíṣàn àwọn ọmọ tá à ń bí sí ni irú ọmọ bẹ́ẹ̀ yẹn a lè máa sọ pé kó má jáde. Then ká ní everything wà okay ni, ṣèbí à jáde, á wọlé ní normal time, ká lè bójútó ọmọ. But in the case where the mother will go out, ọkọ náà á jáde, ó terrible gan, ó terrible.
Irọ́ ẹ ní kó má jáde. Tó bá wà nílé gan, tó bá máa mú àmú, ṣebí ní kó ti gbé drink sọ́wọ́ ni. Ẹ̀yin ò mọ́tò ti pò mọ́ drink, ẹ mọ́tò ti pò mọ́ drink. Ó ní kan tó tún pè é sí squishy. Ẹ bá rí lọ́wọ́ ẹ̀rọ pé zobo lọ mu. Wọ́n ti po gbó wọn, po codeine mọ́, po oríṣiríṣi mọ́. Mo ti mú rí mi mọ́. Yes, mo rí, mo rò pé normal scotch táwọn tá à ń mu yẹn ní ojú mi dẹ̀ mo ní kó serve mi. Mo mú tán, ìgbà tí mo lè ṣiṣẹ́ rádaràda, mo park mọ́tò mi sẹ́gbẹ̀ẹ́ kan tí mo sùn kí tó get ara mi padà. So you won't even know. You see them, wọ́n máa gbé Coke dání. Ẹ bá lọ sáwọn gatherings sí, ẹ̀kọ́ lè gba cup lọ́wọ́ yọ̀kẹ́ mú. So ẹ máa need láti transplant here very soon, sir. Ìjáfara léwu, you have to really do it fast. That's the only option we have now, sir.
Sorry.
No, Mom. Please, I want to go home. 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 I want to go home.
Sorry, eh? You will surely go home. You will surely, by the grace of God.
Home. You won't forgive me. Please, you won't die, please. You can't leave us. I'm sorry. I'm sorry. Are you sorry?
Báwo la ṣe ṣe? Ibo láti mí ìsẹ̀? Kọjọ́ ọ̀la ẹ̀dẹ̀ lè dà ní. Wọ́n ní gbogbo wàhálà tá à ń ṣe. Kìràkìtà kìràkìtà tá à ń ṣe. Nítorí tiẹ̀ náà ni. Ibo láti wá gòrò torí Ọlọ́run. Tá a fi ṣiṣẹ́ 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 tá a wẹ̀yìn. Gbogbo ọ̀rọ̀ tá a wá kójọ yìí, ṣebí wọn náà là ń ṣe lẹ̀ fún. Ìwọ tá a ṣe fún gan-an, tó máa dúró gbà báyìí torí Ọlọ́run. Did we go wrong? I don't get it. Kí la ṣe gógó? Ṣé wà? Ṣé wà? I'm sorry too. I'm sorry too. Ṣé wà sorry? Sorry too. Don't be like this. Jọ̀ọ́, má tún bẹ̀rẹ̀ léni, má ṣe báyìí, má tún bẹ̀rẹ̀ wàhálà léni. Ah, ẹ wọ ọmọ yìí. Ah, Ṣẹ̀wà, Ṣẹ̀wà. No, mommy is sorry, mommy is here. No, mommy is here, okay. Mommy is here. Mommy is here. Ṣẹ̀wà, Ṣẹ̀wà. Ah, down. Ṣẹ̀wà.
Ọmọ mi gbọ́, Ó ṣetán àti parun. Àlọ́mọ tá à ń bá wí tó ń wàrú kí ó ṣetán àti parun ni. Máa sára rẹ̀ di ikú tó ń jọ̀gẹ̀dẹ̀ tó ń rẹ̀ di. Láláì mọ̀ wípé ohun tó dùn ní pani. Máa rántí bọ́jọ́ rẹ̀ ṣe kókó. Ọmọ mi, máa rántí bọ́jọ́ rẹ̀ ṣe kókó. Bẹ́ẹ̀ sì ré, ọwọ́ ẹni la fi ń tu ara ẹni ṣe. Ọmọ mi, gbọ́ ohun tí bàbá ń sọ. Ọmọ mi gbọ́, ọmọ mi gbọ́. Ohun tí òbí ń sọ. Ọmọ tá a bá ń bá wí tó wà rùn kí ó ṣetán àti parun ni. Àlọ́mọ tá a ń bá wí tó ń wàrùn kí ó ṣetán àti parun ni. Máa sára rẹ̀ di ikún tó ń jọ̀gẹ̀dẹ̀ tó ń rẹ̀ di ẹ̀. Láláì mọ̀ wípé ohun tó dùn ní pani. Máa rántí bọ́jọ́ ọ̀la rẹ̀ ṣe kókó. Ọmọ mi, máa rántí bọ́jọ́ ọ̀la rẹ̀ ṣe kókó. Bẹ́ẹ̀ sì ré, ọwọ́ ẹni la fi ń tu ara ẹni ṣe. Òwú tú ara ṣe, ọmọ mi yé, àbọ̀ ọ̀rọ̀ ni báwo gbọ́ o. Ọmọ mi, gbọ́ ohun tí bàbá sọ. Ọmọ mi, gbọ́ ohun tí màmá ń sọ. Ohun tí màmá ń sọ. Bí ó bá tẹ́tí.